Tún lágbára o. Ọwọ́ àwọn ọlọ́pàá ìlú Ìkòròdú tún ti tẹ àfiniṣòwò kan o. Òun lẹ̀ ń wò yìí o. Orí èèyàn tútù àtọwọ́ èèyàn tútù náà ká mọ́ ọ lọ́wọ́ o. Ẹ wá wò ó, inú garawa ló kó sí o. Wọ́n ní ọtí ògógóró ó wá dà sínú ẹ̀, ṣùgbọ́n kò ṣeé fi hàn gbogbo ayé o. Ọwọ́ tẹ̀ wọ́n lù Mọ̀ta, ìlú Ìmọ̀ta lọ́wọ́ ti tẹ̀ wọ́n. Bó lọ́wọ́ ṣe tẹ̀ wọ́n, agbègbè ebo gan-an lọ́wọ́ ti tẹ̀ wọ́n, àwọn mélòó ni, bó o lè yàn kan ti sá lọ. Ẹ jẹ́ ń yànnà náà fún yín o. Ọwọ́ ta fi ní sowó o nílùú Ìmọ̀ta ní Kòròdú, bó ṣe ń lọ. Ẹ wo ìròyìn kéèyí tó mọ̀ tẹ̀ wá lọ́wọ́, ó mọ̀ láti gbọ́ wípé àwọn ọlọ́pàá ìlú Ìkòròdú ṣe bẹbẹ o. Wọ́n ní wọ́n pitú ńlá o nígbà tọ́wọ́ wọn tẹ àwọn afiniṣòwò, ìyẹn àwọn afiniṣòwò kan o nílùú Ìmọ̀ta nílùú Ìkòròdú. Bó o ló ṣe jẹ́, wọ́n ní lọ́jọ́ Wednesday, ìyẹn tí í ṣe ọjọ́ 17 oṣù tá a wà yìí, ó mọ̀ lọ́wọ́ wọn àti àwọn èèyàn kan. Kí ló ṣẹlẹ̀ gangan? Bó o lọ́wọ́ ṣe tẹ̀ wọ́n? Àwọn èèyàn tọ́wọ́ tẹ̀ yìí, èèyàn kan ni o nínú àwọn méjì, ṣùgbọ́n wọ́n tẹ èèyàn kan láàrin àwọn méjì. Bó o lọ́wọ́ ṣe wá tẹ̀ wọ́n gangan, wọ́n ní àwọn méjèèjì kan náà kàn mọ́ náà mọ̀ rí ni wọ́n ń gun ọ̀kadà. Wọ́n ní ṣùgbọ́n bí wọ́n ṣe ń sáré lórí ọ̀kadà yìí wípé à eré yẹn lágbára. Wọ́n ní wọ́n wà ní ojú ọ̀nà kan tí wọ́n pè ní orí òkúta Old Road, Ṣàgámù Road nílùú Ìmọ̀ta. Ibẹ̀ náà ń lọ o. Làwọn ọlọ́pàá tán wà lójú títì náà bá sọ pé ẹ̀yin ará bí ó yẹ ẹdú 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 ẹdú, eré tẹ̀ ń sá yìí ẹlẹ́bọ lẹ́rù. Wọ́n ní bọ́n ṣe dá wọn dúró nìyẹn o. Gbàrà tán láwọn ọlọ́pàá tán rí pọ́n ti dá wọn dúró, wọ́n ní báwọn méjèèjì bọ́n ṣe bẹ́ gìjà lẹ̀ nìyẹn o. Wọ́n bẹ́ gìjà lẹ̀ lórí ọ̀kadà. Wọ́n ní náà bá korí bọgbó lọ. Á ní àwọn ọlọ́pàá wá wò pé àwọn tó ń sá yìí tá a kàn ní kán dúró ká wo ohun tí wọ́n gbé lọ́wọ́ tí wọ́n sáré wọgbó yìí. Báwọn ọlọ́pàá náà ṣe gbá tì wọ́n nìyẹn nu gbó wípé ẹ máa ń sọ ibi ẹ bá fẹ́ sáde, ibi tí wọ́n ti ń lé wọn nìyẹn kìràkìtà nínú gbó. Wọ́n ní ṣùgbọ́n ńgbà torí ó ṣe àwọn ọlọ́pàá lóore, bọ́wọ́ ṣe tẹ èèyàn kan láàrin wọn nìyẹn o. Ẹnìkan tọ́wọ́ wá tẹ̀ láàrin wọn, òun náà porúkọ ẹ̀ ní Alfred. Alfred òun náà porúkọ èyí tọ́wọ́ tẹ̀ yìí o. Monday Alfred òun náà porúkọ ẹ̀. Ó wá ń kà bòròbòrò. Ńgbà tí wọ́n rí, wọ́n wá rí i pé wọ́n gbé bọ́kẹ́ẹ̀tì kan lọ́wọ́. Nínú bọ́kẹ́ẹ̀tì yìí tí wọ́n gbé lọ́wọ́ yìí, wọ́n ní ògógóró ń bẹ nínú ẹ̀ bá kété. Wọ́n á ní orí èèyàn tútù pẹ̀lú ọwọ́ èèyàn tó fírẹ́ẹ̀ṣì bó ní ń bẹ ń bẹ. Àwọn ọlọ́pàá wá wò pé ibo lẹ ti ń kó bọ̀. Wọ́n ní ní bá ń kà bòròbòrò wípé ẹ ṣe mí jẹ́jẹ́ o. Ó ní bó ti jẹ́ o. Wọ́n wá ń bí pé bó ló ti jẹ́. Wọ́n ní lágbègbè kan tí wọ́n pè ní Ìsàlẹ̀ Ayé Arárọ̀mí nílùú Ìmọ̀ta, ibẹ̀ gangan ni wọ́n lé Alfred wọ̀ kó tó di wípé ọwọ́ tẹ Alfred. Alfred bá ń kà bòròbòrò wípé ìlú Ṣàgámù làwọn ń lọ o, báyìí báyìí èèyàn kan ló rà wọn o. Wọ́n ló sà ń kà bòròbòrò, ṣùgbọ́n ẹnìkejì rẹ̀ tí wọ́n jọ bẹ́ẹ̀lẹ̀ gìjà lórí ọ̀kadà nígbà táwọn ọlọ́pàá tí wọ́n kẹ́fí wọn, wọ́n lọ́wọ́ ò padà tẹ̀yẹn o, pé yẹn ó ti na pápá bora wípé kódà wọn ò tí ì rí mú. Ṣùgbọ́n àwọn ọlọ́pàá fi ń dára lójú wípé ẹ mọ́ wọ́ọ̀rì, ọwọ́ wa padà máa tẹ̀ ẹ́, a máa lè mú. Ẹ rí pé bí táyé dé báyìí, ó ti dójú ẹ̀, ìpanisowó ó wá di tọ́rọ́ ń kọ́bọ̀. Ẹ wá wò ó, orí èèyàn òun náà gbé sínú bọ́kẹ̀tì yìí o. Orí àtàpá èèyàn wọ́n gbé bẹ̀. Wọ́n ní wọ́n wá da ògógóró lé lórí. Ọlọ́run ló mọ bí wọ́n ti rórí, Ọlọ́run ló mọ ẹni tán pa. Ẹ wò ó, kọ́lọ́n òkúkú mọ́ kó wa yọ ni. Tá a bá wá ń sọ pé wọ́n wá lágbájá, wọ́n wá tàmẹ̀dò, àkúkú ní dẹni tán wá láṣẹ Èdùmàrè. Àìmọye àwọn èèyàn tí wọ́n ti pa nípa àfọnáfọnṣu nílùú Ìmọ̀ta, òun lọ́wọ́ ti tàwọn eléyìí o. Ọwọ́ tẹ̀ ẹ́, orí èèyàn àti ọwọ́ èèyàn òun ló gbé sínú bọ́kẹ́ẹ̀tì tí wọ́n da ògógóró sí o. Ṣùgbọ́n ní báyìí ó ti ń bẹ lọ́gọ̀ọ́ àwọn ọlọ́pàá tí ń kà bòròbòrò wípé ẹni tó rán wa rèé, ibi tá a ti ń bọ̀ rèé. Ṣùgbọ́n bí update míì bá ń ṣẹlẹ̀ lórí ẹ̀, ẹ̀yin èèyàn wa, mo fi dá yín lójú pé a tún mọ́ mu wá fẹ́yìn èèyàn wa. Ṣùgbọ́n àwọn ọlọ́pàá wọ́n ń bẹ ní kólú ọlọ́pàá báyìí tí wọ́n kó tọ́kó handcuff sí lọ́wọ́ tí ń wò hànrànhànràn. Dandan ni ẹ̀ ń bá ti wùwá bí ẹ̀ ń tó bá ti jẹ́ pé ó fẹ́ máa pààyàn jáyé ni tí ò rẹ́dí àti ṣiṣẹ́, dandan ni kọ́wọ́ àwọn ọlọ́pàá kàn tẹ̀, àṣírí wọn ò sì níbò láéláé. Ẹ wo, mo ní kí n mélèé wá fún wa ni gẹ́gẹ́ bí latest update. Ẹ wò, bó bá jẹ́gbà àkọ́kọ́ tí ń rèé tẹ́ darapọ̀ mọ́ kànnì wa, ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì wa. Bẹ́ẹ̀ bá ti subscribe tán, kíní kan tí ń bẹ wájú subscribe button bí agogo yẹn, ẹ tẹ̀. Bẹ́ẹ̀ bá ti tẹ̀, yóò gbé options tó pọ̀ wá. All bẹ̀ ní kẹ́ ẹ gbé wọlé. Ẹ like fídíò wa, ẹ share ẹ, comment sí, ẹ jẹ́ káwọn ènìyàn náà káwọn náà lóye gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ Káàkiri àwọn ìlú wa, gẹ́gẹ́ bí ìlérí tá a ṣe wípé àníjójú yín ó fọ́, bẹ́ẹ̀ la sì ní jẹ́ kí tí yín ó di sí gbogbo ìṣẹ̀lẹ̀ tó bá ń ṣẹlẹ̀ láwọn ìlú wa. Báwọn ìròyìn míì bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́, àtúmọ̀ mú wá fẹ́yìn èèyàn wa. Ṣùgbọ́n fún ti sáà yìí, kò ní jù báyìí lọ. Ẹ ṣe ń tẹ̀ ń wò wá bó ṣe ń lọ.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.